Aláròye máa wí o.
Àwọn agbébọn kò lágbára jù wá lọ, ohun tí wọ́n gbé lọ́wọ́ ló le ju tiwa- CP Ọjọ́. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Adékìmí Òjó ti fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ìkọlù burúkú táwọn agbébọn kan ṣe sí ṣọ́ọ̀ṣì Ìjọ Àpọ́sítélì Kristi CAC tó wà nílùú Eruku níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 18 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Nínú ọ̀rọ̀ tí ọ̀gá ọlọ́pàá yìí bá àwọn aráàlú yìí sọ lásìkò àbẹ̀wò tó ṣe síbẹ̀ lọ́jọ́rùú Wíṣídẹ̀ẹ́ ló ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ ìlú fún bí wọn kò ṣe gba ìṣẹ̀lẹ̀ yìí láàyè láti da omi àlàáfíà ìlú àwọn àti ti ìpínlẹ̀ Kwara lápapọ̀ rú. Ó ní òun kò bá wọn wí lórí bí wọ́n ṣe fara ya lórí ìṣẹ̀lẹ̀ náà nítorí àwọn Yorùbá bò wọ́n ní ẹni á nà lára ń ta. Òjó ní inú òun kò dùn rárá sí ìṣẹ̀lẹ̀ yìí àti pé ìdí rèé tí òun fi gbéra láti ìlú Ìlọrin kí òun lè wàá fojú ara òun rí ohun tó ṣẹlẹ̀ gan-an ní pàtó. Ó ní kì í ṣe pé àwọn ọ̀daràn náà lágbára ju ohun tápá àwọn ẹ̀ṣọ́ ààbò lè ká lọ, ṣùgbọ́n ohun ìjà burúkú tí wọ́n ń lò, èyí tí kò sí lọ́wọ́ àwọn ló fẹ́ẹ́ jẹ́ kó dà bíi ẹni wípé wọ́n le ju àwọn lọ. Kọmíṣánná yìí ní ẹ̀bẹ̀ lòun túbọ̀ ń bẹ àwọn ọ̀dọ́ ìlú yìí pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró nítorí òun gan-an kò ní í fara mọ́ kí àwọn ọ̀daràn lásán wàá máa halẹ̀ kí wọ́n sì máa lé àwọn èèyàn kúrò nílẹ̀ bàbá wọn. Ó wáá bá ẹbí gbogbo àwọn tó kú nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù náà kẹ́dùn, tó sì tún gbàdúrà pé kí Ọlọ́run tú àwọn tí wọ́n jí gbé lọ sílẹ̀ kí wọ́n sì padà wálé ní àlàáfíà. Ọ̀kan nínú àwọn ọ̀dọ́ tó ń gbẹnu àwọn ẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ fẹ̀sùn kan àwọn ọlọ́pàá tó wà nílùú Eruku pé ṣe ni wọ́n ń dí àwọn lọ́wọ́ láti gbógun ti ìwà ọ̀daràn. Ọkùnrin tí kò dárúkọ ara rẹ̀ ọ̀hún ní níṣe làwọn ọlọ́pàá ń dá kún wàhálà àwọn dípò kí wọ́n máa ran àwọn lọ́wọ́ lórí ìpèníjà ètò ààbò àgbègbè náà. Ó ní fún bíi 30 ìṣẹ́jú gbáko làwọn agbébọn fi ń yìnbọn kíkankíkan tí kò sì sí ẹ̀ṣọ́ aláàbò kankan tó yọjú sí wọn. Ọkùnrin yìí ní èyí tí àwọn ọlọ́pàá ìbá fi wá sí ojúkò ibi táwọn ajínigbé ti ń ṣọṣẹ́, ojú títí ọlọ́dà tó jìnnà síbẹ̀ ni wọ́n lọ́ọ́ dúró sí tí wọ́n ń yìnbọn lásán. Ó fi kún un pé lóòótọ́ làwọn fìjìláńtẹ́ kan sáré kó ara wọn jọ láti lọ́ọ́ kojú àwọn jàǹdùkú yìí, àmọ́ àìsí ìbọn pẹ̀lú ọ̀tá ní àrọ́wọ́tó jẹ́ ìdíwọ́ ńlá fún wọn. Lẹ́yìn-ọ̀-rẹyìn tí wọ́n tún rí ìbọn bíi méjì pẹ̀lú ọta díẹ̀ kó jọ tí àwọn sì ń kó ara wọn jọ lórí bí àwọn ṣe fẹ́ẹ́ lọ́ọ́ kọjú ìjà sáwọn jàǹdùkú apààyàn náà. Ó ní ṣe làwọn ọlọ́pàá tún wáá dojúkọ wọ́n tí wọ́n sì fi ìbọn tajútajú tú wọn ká. Nǹkan bíi aago 6:30 alẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ni wọ́n láwọn ajínigbé lọ́ọ́ ya bo ilé ìjọsìn Ìjọ Àpọ́sítélì Kristi CAC Òkè Ìṣẹ́gun tó wà nílùú Eruku lásìkò tí wọ́n ń jọ́sìn lọ́wọ́ níbi tí wọ́n ti yìnbọn pa èèyàn mẹ́ta tí wọ́n sì kó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olùjọ́sìn náà wọnú igbó lọ. Ohun tó ṣẹlẹ̀ yìí ló mú káwọn ọ̀dọ́ ìlú kó ara wọn jọ láti fẹ̀hónú hàn láàárọ̀ Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wákàtí làwọn ọ̀dọ́ tínú ń bí ọ̀hún fi dí ọ̀nà márosẹ̀ Ìlọrin sí Lọ́kọ́jà pa bámúbámú léyìí tí kò fún àwọn arìnrìn-àjò tó ń rìn sí àsìkò ìwọ́de náà láǹfààní láti tẹ̀síwájú nínú ìrìnàjò wọn.